Wọ́n tẹ̀ kọ́ gbogbo àdúgbò yẹn náà sí bíbá. I'm gonna mention it now. Now, Ọ̀yọ́ is a food basket. A ṣe máa wá ń gbọ́ Benue, Benue nìkan. Ṣẹpẹtẹrì, wọ́n níbi kan náà tó wà tó ń pè ní Ṣẹpẹtẹrì. So quite a lot in that axis. Ọpẹ́lọpẹ́ Ọba Elédùmarè àtọpẹ́lọpẹ́ Ìgbòho, kò ń ṣe ọpẹ́lọpẹ́ presidency, because Fúlàní tó ń pè ní Buhari, kàkà kó ṣe the needful síbẹ̀, kò ṣe. Governor àwọn náà ṣe nǹkan kan. President Tinubu tó tún wá wà níbẹ̀ nísìn, ó jẹ́ kó wá empower àwọn Àmọ̀tẹ́kùn, kó gbébọn gidi fún wọn, kó jẹ́ kó wọnú gbogbo forest reserve wa táwọn èèyàn lè dé, torí àwọn Fúlàní ti jẹ, wọ́n ti jẹ gẹ̀bá mọ́bẹ̀ àbí gàba mọ́bẹ̀. Now let's go further. If it's famous for the food basket and is the location of numerous agricultural ventures, that means pé there.